Èmi ní Alhaji Chief Jamiu Lẹ́fí Balógun, president onísàkárà. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní 1981 torí abẹ́ bàbá mi ni mo wà tẹ́lẹ̀, ní Alhaji Salami Lẹ́fí Balógun.
Olórin ni daddy yín náà.
Olórin ni wọ́n. 1981 náà ṣaláìsí, December 1981 yẹn náà báyìí mo gorí àpèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ ńlá lẹ bèrè lọ́wọ́ mi. Tó bá jẹ́ tó ní fújì, àfi tí yẹn bá ń tan rẹ̀ lókun, Wàsíù Àyìndé jẹ́ number one.
K1 the Ultimate.
Èèyàn mi ni, because ẹ rí i pé tó bá kọrin lọ, tó bá kọrin bọ̀, kò lè ṣe kó má kọrin sákàrà, torí sákàrà ló bí gbogbo ẹ̀. Sákàrà ló bí wéré, sákàrà náà ló bí fújì.
Origin gbogbo orin sìn, sákàrà ni.
Òun ni Pioneer.
Ìgbà tá a máa kọ́kọ́ bí ń sì Wàsíù Àyìndé, King Wàsíù Àyìndé lè kọ́kọ́ dárúkọ wọn. Ǹjẹ́ mutual relationship kankan tiẹ̀ wà láàárín ẹ̀yin àti wọn?
À ń ṣe wọléwọ̀de, iṣẹ́ wa ò papọ̀, tòmí ò ń tọ́jú bọ Iṣẹ́ oníṣẹ́.
iṣẹ́ oníṣẹ́.
Ká ríra wa, ká kíra wa, ká yọ̀ mọ́ra wa, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ pé kí wọ́n á torí ẹ̀ kí ni ẹ mo ní kí n wá ẹ wá ni mo á kí ẹ, èmi ò ń ṣe bàbá ní kí ẹ o, mi ò ń ṣe rárá. Tí n bá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀, mò ń wá àwakúwa ni, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èmi ò ń fẹ́yàwó méjì sílé. Tí n bá ti rí i pé ìwé ò bá tèmi ni, màá lọ ń lọ ẹ̀. Àmọ́ pé kí n gbé méjì sílé, ní í ṣe.
Àkòyí gáfárà. Tẹ́ ń ṣílẹ̀kùn fún wọn tó ń wọlé jáde, ẹ ti máa ṣílẹ̀kùn fún tóbi mélòó máa sà?
Àmọ́ níyàwó tó márùn.
Márùn-ún, bọ ẹyọ kan wà nílé báyìí presently.
Ẹyọ kan náà ni.
Arúgbọ́dọ̀ TV o.
Ẹ jọ̀wọ́, ẹ dákun, ẹ bá wa subscribe sórí Arúgbóodó TV lórí YouTube. Ẹ follow Arúgbóodó TV lórí Instagram, Facebook àti TikTok. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, ọwọ́ tẹ fi ń follow wa, ọwọ́ náà ẹ ò mà ní fi gbọ́mọ sí. Ire, ire, ire lẹ ó máa fọwọ́ náà gbà. Àmín.